Ọlọ́run kí lálẹ́ yìí. Thank you.
That's all right, the two we can see there. What's up? Say, somebody got me right in the building. And we counting money, we say. That's all right, the two we can see there. What's up? One, two, and my daddy. Dúró, èmi. Say what? Lọ́wọ́, sẹ́ni. Dúró, sọ̀rọ̀ wọ́n fẹ́. Lọ́wọ́, what is it? Kùlù sọ ewé. Kùlù sọ ewé. Lọ́sùn PDP. OPO PDP. Ademola PDP. Omo, if you like, make una no vote PDP. OPO no go come the show again. I swear to God. OPO! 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 PDP! PDP! Demola! Adeleke! Isiaka. I love you guys. I go come back. I go come back. Don't worry. Huh? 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 Chioma dey on show. Chioma dey on show. Chioma dey on show. Chioma.
Bíi pé ẹ má dá mi dúró. Wọ́n fẹ́ dá mi dúró. Láàrin bí ìṣẹ́jú 5 bẹ́ẹ̀ báyìí rí mi, ọ̀gá wa ò ní pẹ́ dé. Ọ̀dà Adémọ́lá Adélékè dé Túnjí. Bàbá òní fìlà. Gbogbo ọmọ ẹ̀dẹ tí ó tẹ̀ka ìnáwó yín òkè. Ẹ gbé ọwọ́ mi o. Mi ò ní fi gbá kọ́ọ̀bù lọ́dún yìí o. Ọwọ́ tẹ́ ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ lọ bí ẹsẹ̀ yín, ẹgbẹ́ ẹsẹ̀ mi o. Fúnra màlúù ní fẹsẹ̀ rìn lọ bí wọ́n ti pa o. Mi ní fẹsẹ̀ lọ́dún ó ti pa mí lọ́dún yìí o. Ẹgbẹ́ ọwọ́ sókè lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́ ọwọ́ mi o. Ẹ tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má bìkítà bó ṣe jẹ́, Ọdún ọ̀dà. Kọ́ra ìyàwó ìyàwó láyà kan lọ police station. Olúwa mi ti dé o. Olúwa mi ti dé o. Bí ìgè bí ìgè, ẹ̀yin ọdẹ, ẹ má dá mi dúró. Wọ́n máa fẹ́ dá mi dúró. Àti dábí ọmọ ẹkùn, irúnmọlẹ̀ àjànú tí kọjá lójú àjẹ́bìrí. Igbákejì alága wa nípínlẹ̀ Ọ̀ṣun kò rújú rárá. Gbogbo ẹni tí ó gòkè, ẹ pariwo bàbá oníbúrẹ́dì lẹ́ẹ̀kan ṣoṣo. Àti ládé ẹni ayé ń fẹ́ ní tilé gbogbo. Ẹ̀yin aráàlú wa níbo la wà yìí? Ṣẹ́dá náà ń pè bí? Ẹ̀dá náà ń pè bí? Ẹ̀dá náà ń pè bí? Ọ̀rẹ́ wa ní sùúrù. Ẹ̀yin lọ́mọ ti ní àgbàlẹ̀ àgbàdá níjọ́ ògúnlé níjọ́ ògúnlé níjọ́ ògúnlé Ìkòyí òpera wọn ló kọ. Ẹ̀yin lọ́mọ ogun lọ́sàn-án ọmọ kìnìún kan lóru. Ẹ̀yin tí mọ́tò ẹ̀yin tí owó gbé. Àwọn bàbá yín àgbà ìyàwó oníyàwó ló gbé. Ẹ bá ń pariwo Démọ́lá. Ẹ bá ń pariwo Démọ́lá. Ọ̀ya gbogbo ẹ̀dá tí ó sọ orí ẹ pariwo ìbò. Ẹ̀ẹ̀mejì lẹ́sọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kejì rèé. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé olúwa mi ò ní pẹ́ débí mọ́? Bẹ́ẹ̀ bá ti rí mi ládùúgbò yìí kò ní pẹ́ dé mọ́. Ọmọ Démọ́lá ọmọ yálà ìyá rẹ tó bí ọ. Gbogbo ẹ̀dá tí ó ṣoríire láyé ẹnìkan ti débi tí gbogbo yín ò rí ojú inú làwa ń wò. Ẹ bẹ̀rẹ̀ pé ta ni? Ẹ bẹ̀rẹ̀ pé ta ni? Ẹ bẹ̀rẹ̀ pé ta ni? Ìjẹ́ mọ̀ ẹ̀wẹ̀ ìwé yín ẹ̀wẹ̀ yìí wò. Ṣẹ̀rùbà wọn ti dé. Adétúnjí Adélékè ẹni ayé ń fẹ́ ní tilé òrokò ọ̀run rere ibi ọ̀fà gbàdá ayé rọ̀ sí ọmọ ní ọ̀sẹ̀ yòókù. Ẹ̀ẹ́dẹ́mọ̀gbó. Ókùjọ́ mélòó? Ókùjọ́ mélòó?
Kọ̀ǹpó Kámílù bóde. Kọ̀ǹpó bóde. Kọ̀ǹpó bóde. Lọ́sọ̀dì òkè bóde. Lọ́sọ̀dì òkè bíbí méjì bọ́tà. Gbé bọ́ síta. Gbé bọ́ síta. Yóò dáa fún ẹ. Bí ẹ̀rẹ́ sì ní bẹ̀yẹn. PDP.
Ẹ jẹ́ àfi àsìkò yìí fi ẹnìkan àti gbogbo yín rò pé ò lè wá bí. Kò sí ẹ̀mí ẹni tó gbé nílùú yìí bí ẹ̀mí Dèjì Adélékè láyé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n pe Sanyẹ̀rì àbí ẹ̀rí Oṣòdì Òkè. Bí ìgbé ẹ má dá mi dúró. Wọ́n fẹ́ dá mi dúró. Láàrin bí ìṣẹ́jú 5 bẹ́ẹ̀ báyìí rí mi ọ̀gá wa ò ní pẹ́ dé. Ọ̀dà Adémọ́lá Adélékè dé Túnjí. Bàbá oníbìlà. Gbogbo ọmọ ẹgbẹ́ tí ó tẹ̀ka ìnáwó yókè. Ẹ gbé ọwọ́ mi o. Mi ò ní fi gbá kọ́ọ̀bù lọ́dún yìí o. Ọwọ́ tẹ́ ẹgbẹ́ yẹn ẹgbẹ́ lọ bí ẹsẹ̀ yín ẹgbẹ́ ẹsẹ̀ mi o. Fúnra màlúù ní fẹsẹ̀ ní lọ bí wọ́n ti pa o. Mi ní fẹsẹ̀ lọ́dún òtún pa mí lọ́dún yìí o. Ẹgbẹ́ ọwọ́ sókè lẹ́ẹ̀kan sí ẹgbẹ́ ọwọ́ mi o. Ẹ tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín ẹ má bí kìtà bó ṣe jẹ́ ẹ fọ́ra láyà kọ́kọ́ kàbalẹ̀ ọdún ọ̀dà. Kọ́ra ìyàwó ìyàwó láyà kan lọ police station. Olúwa mi ti dé o. Olúwa mi ti dé o. Bí ìgè bí ìgè, ẹ̀yin ọdẹ, ẹ má dá mi dúró. Wọ́n máa fẹ́ dá mi dúró. Àti dábí ọmọ ẹkùn, irúnmọlẹ̀ àjànú tí kọjá lójú àjẹ́bìrí. Igbákejì alága wa nípínlẹ̀ Ọ̀ṣun kò rújú rárá. Gbogbo ẹni tí ó gòkè, ẹ pariwo bàbá oníbúrẹ́dì lẹ́ẹ̀kan ṣoṣo. Àti ládé ẹni ayé ń fẹ́ ní tilé gbogbo. Ẹ̀yin aráàlú wa níbo la wà yìí? Ṣẹ́dá náà ń pè bí? Ẹ̀dá náà ń pè bí? Ẹ̀dá náà ń pè bí? Ọ̀rẹ́ Ẹ̀yin lọ́mọ sì ní àgbàlẹ̀ àgbàdá níjọ́ ògúnlé níjọ́ ògúnlé níjọ́ ògúnlé Ìkòyí òpera wọn ló kọ. Ẹ̀yin lọ́mọ ogun lọ́sàn-án ọmọ kìnìún kan lóru. Ẹ̀yin tí mọ́tò ẹ̀yin tí owó gbé àwọn bàbá yín àgbà ìyàwó oníyàwó ló gbé. Ẹ bá ń pariwo Démọ́lá, ẹ bá ń pariwo Démọ́lá. Ọ̀ya gbogbo ẹ̀dá tí ó sọ oríire ẹ pariwo ìbò. Ẹ̀ẹ̀méje lẹ́sọ̀ọ́ ẹlẹ́ẹ̀kejì rèé. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé olúwa mi ò ní pẹ́ débí mọ́? Bẹ́ẹ̀ bá ti rí mi ládùúgbò yìí kò ní pẹ́ dé mọ́. Ọmọ Démọ́lá ọmọ yálà ìyá rẹ tó bí ọ. Gbogbo ẹ̀dá tí ó sóríire láyé ẹnìkan ti débi tí gbogbo yín ò rí ojú inú làwa ń wò. Ẹ bẹ̀rẹ̀ pé ta ni? Ẹ bẹ̀rẹ̀ pé ta ni? Ẹ bẹ̀rẹ̀ pé ta ni? Ìjẹ́ mọ̀ ẹ̀wẹ̀ ìwé yín ẹ̀wẹ̀ yìí wò. Ṣẹ̀rùbà wọn ti dé. Adétúnjì Adélékè ẹni ayé ń fẹ́ ní tilé ìrókò ọ̀run rere ibi ọ̀fà gbàdá ayé rọ̀ sí ọmọ ní ọ̀sẹ̀ yòókù. Ẹ̀ẹ́dẹ́mọ̀pọ̀ ókùjọ́ mélòó? Ókùjọ́ mélòó?
Kọ̀ǹpó Kámílù bóde. Kọ̀ǹpó bóde. Kọ̀ǹpó bóde. Lọ́sọ̀dì òkè bóde. Lọ́sọ̀dì òkè bíbí méjì bọ́tà. Gbé bọ́ síta. Gbé bọ́ síta. Yóò dáa fún ẹ. Bí ẹ̀rẹ́ sì ní bẹ̀ yẹn. PDP.
Ẹ jẹ́ àfi àsìkò yìí fi ẹnìkan àti gbogbo yín rò pé ò lè wá bí. Kò sí ẹ̀mí ẹni tó gbé nílùú yìí bí ẹ̀mí Dèjì Adélékè láyé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n pe Sanyẹ̀rì àbí ẹ̀rí ó sòdì òkè. Ọ̀gá ẹ̀kú àlejò.
Ẹ kú àlejò. Ẹ kú àlejò.
Any person of the day, ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ dé. Thank you.
That's all right, the two we can see. What's up? Say, somebody got me right in the building. And we counting on the week. Say, that's all right, the two we can see. What's up? Say, somebody got me right in the building. And we counting on the week. Say, that's all right, the two we can see. What's up? One, two, ẹ má dà mí. Dúró, èmi. Say what? Lọ́wọ́, sẹ́ni. Dúró, sọ̀rọ̀ wọ́n fẹ́. Lọ́wọ́, what is it? Kùlùsọ ewé. Kùlùsọ ewé. Lọ́sùfì. PDP. OPO PDP. Adébọ́lá PDP. Omo, if you like, make una no vote PDP. OPO no go come this Obio! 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 PDP! PDP! Demola Adeleke! Isiaka! I love you guys. I go come back. I go come back. No worry. Huh? Huh? Chioma dey Osun o. Chioma dey Osun. Chioma dey Osun. Chioma. One, two, three, one. Kido, kido.